Come on, sing it to him.
All tertiary institutions and all educational sectors in Oyo State in 5 minutes by Bishop T.V. Adelakun, presiding Bishop of Victory International Church.
Bàbá wa Bishop Taiwo Victor Adelakun tí wọ́n jẹ́ Bishop alábòójútó fún Victory International Church, àwọn nọ́mbà yẹn bá fún Jésù ní àtẹwọ́ o. Wọ́n bọ̀ wá ṣe àkànṣe àdúrà fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ ńlá, àwọn ilé ẹ̀kọ́ gíga tá a ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ẹ̀ka ètò ẹ̀kọ́ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtẹ́wọ́ wọn dà lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù.
Everybody shout hallelujah. If this Christmas will be your best Christmas, shout the loudest hallelujah. Merry Christmas to everyone in Oyo State, and especially our governor, His Excellency, and all members of the executive, as well as the legislative arm, and also the judiciary. I would like us to please rise on our feet as we pray. We pray for all tertiary institutions. In Nigeria today, Oyo State is second only to Ogun State in the number of institutions. Oyo State has one and the foremost university, University of Ibadan, and has 3 state universities and has 8 private universities. I thought you are going to clap. 8 private universities, 3 state universities, and 1 federal university, the first university in the whole of the nation. Oyo State is a pace-setting state. And we pray that this state will continue to maintain that pace-setting achievement, because the center of knowledge is the center of light.
Wherever you have knowledge, that's where you have light. I want you to pray with me. Say, Father, make Oyo State continually to be the center of knowledge in this nation called Nigeria. The state, the center of light. Let your light shine from Oyo State to the ends of the earth through these tertiary institutions in the name of Jesus Christ. Mention the name University of Ibadan, Lautech, Technical University, Emmanuel Alayande University of Education, Lead City University, Ajayi Crowther University, Atiba University, Kola Daisi University, Precious Cornerstone University, Dominican University, and the baby of all, Dominion University. Through this universities, we pray that light will shine upon this nation called Nigeria. Oyo State will continue to be pace setter in education in the name of Jesus Christ. If you have a child that is in school, whether it's primary, nursery, secondary, raise your right hand. Okay, keep the hands up. I pray for all our children that are in these schools. They will excel. Your labor over them shall not be in vain. If the resources invested in them shall not go down the drain. I pray that those children of yours will be greater than you. I pray that those children of yours will shine brighter than you in the mighty name of Jesus. I pray that you will not know the grave of those children. You will not know the grave of those children. They will complete the education successfully in the mighty name of Jesus. And I stand in agreement with everyone lifting their hands that your children shall be taught of the Lord. Great shall be the peace of your children. In the name of Jesus Christ, I declare and declare over this state today that our young ones will not go into the grave before our eyes again. We pray for your protection in all our tertiary institutions. There shall be no kidnapping. There shall be no accident. There shall be no stampede again in the name of Jesus. Shout the loudest amen. This university shall work stronger and stronger, attracting other youth from other states in the mighty name of Jesus. Through Oyo State shall light shine to every nook and cranny of Nigeria via education in the mighty name of Jesus. All our tertiary institutions shall be run effectively. There shall be no closing down of school, reopening of school, and closing down in the name of Jesus. 4-year course will be 4-year course in the name of Jesus. I can hear young people shouting a louder amen. Shout a louder amen. You will not enroll for 4 years and spend 7 years. Not again. Not in this state, in the name of Jesus. From the first day you enter to the last day, everything will work accordingly in the name of Jesus Christ. Peace over the education sector. Those who are manning it, the lecturers, the teachers, we pray for them, for wisdom and the grace to impart wisdom and to impart knowledge into our young ones and to bring the best out of them by their character in the name of Jesus. So shall it be. In Jesus' mighty name I pray. I want us to please remain standing 1 minute for those children that in the state.
1 minute silence for those that lost their life, the children that we may lose in Oyo State.
May the joy of this season be upon their parents and upon all in the name of Jesus.
Amen. Amen. Amen.
Merry Christmas in advance and Happy New Year in advance.
Let's appreciate God in his life. More anointing in Jesus' name.
It's now time to pray for all civil and public servants in Oyo State. And to do this, I will invite Reverend Dr. Supo Ayokunle, former CAN President, Oyo State.
Bàbá wa ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé Ṣùpọ̀ Ayọ̀kúnlé, àwọn ní CAN president fún gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ wọ́n sì tún bá iṣẹ́ ìránṣẹ́ wọn bọ̀ lójú méjèèjì. Never say tire, never say retire. Ẹ bá ń fún Jésù ní àtẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń bọ̀. Bàbá Waymaker. Àdúrà fún gbogbo òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àbí kí n sọ pé àdúrà fún gbogbo àwa òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá wa ti dé, His Eminence Reverend Dr. Supo Ayọ̀kúnlé, former CAN president Nigeria. Ẹ bá ń fún Jésù ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Yóò bá wọn ní gbàdúrà torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ Yorùbá ni. Gbogbo ẹni tó bá jẹ́ elédè míì tó bá ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́, Yorùbá ni ó máa sọ. Nítorí náà, gbogbo ẹ̀yin òṣìṣẹ́, mo fẹ́ kẹ́ ẹ dìde tẹ́ ẹ bá wà níbí, kẹ́ ẹ dúró fún àwọn ìyókù kí àdúrà ọjọ́ gbà lórí yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa gba ọpẹ́ wa. Àdúrà yẹn wọlé. Olúwa gba ọpẹ́ wa. A yìn yín lógo nítorí àǹfààní tí ẹ fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, wípé ìjọba wa lè mọ rírì àdúrà. Ní àkókò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, wọ́n ti fi àkókò sílẹ̀ láti gbàdúrà fún àwọn òṣìṣẹ́ ìjọba, nítorí pé àwọn òṣìṣẹ́ ìjọba àwọn ni ẹ dàbí èyí tá à ń pè ní ẹ́ńjìnì ọkọ̀ tí ń gbé ọkọ̀ ṣiṣẹ́. Bí ó bá sí wọn, ìjọba ó wò ó. Olúwa, a gbé wọn sókè sí yín. Tóbi mọ́ àwọn tó jẹ́ olórí wa tó jẹ́ olóṣèlú lọ́wọ́lọ́wọ́, òṣìṣẹ́ ìjọba ní wọ́n bí ẹ ti ẹ̀dọ́ lórí ìjọba. A gbàdúrà fún bàbá lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tó tayọ ẹ fi gbé wọn ró. Lórúkọ Jésù, ẹ ní ṣubú dànù. Mo gbàdúrà fún yín, àìsàn ò ní dè yín mọ́lẹ̀. Iṣẹ́ ìjọba tẹ́ ẹ gbà lórúkọ Jésù, ẹ ní kábàámẹ̀. Mo gbàdúrà lẹ́nu iṣẹ́ yìí, òṣì ò ní ta yín. Mo gbàdúrà lẹ́nu iṣẹ́ yìí, àìsàn ò ní ṣe yín. Mo gbàdúrà lẹ́nu iṣẹ́ ẹ̀ ní ṣìṣe. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní kọlù yín. Àṣàṣì ò ní mú yín. Mo gbàdúrà nígbà tó yẹ kẹ́ ẹ kó òdo, ẹ̀ ní kọ̀ọ̀kan mi. Mo gbàdúrà ìdẹ́dẹ́ èèyàn ṣe tí gbé ní dé ọgbà ẹ̀wọ̀n lórúkọ Jésù tí yóò ní rí bẹ́ẹ̀. Ọkọ ọba ò ní sa yín lẹ́sẹ̀. Adá ọba ò ní sa yín lẹ́sẹ̀. Mo gbàdúrà ẹni ọba ṣiṣẹ́ ó yẹ kó jẹ èrè iṣẹ́ rẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ gbà yìí, ẹ̀mí yín ò ní tán síbẹ̀. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò yọrí ẹ̀. Ẹ̀ ní kú sọ́nà bí àjọ. Ọlọ́run ìyè àti agbára. Mo gbé àwọn òṣìṣẹ́ wọ̀nyí sókè sí yín lẹ́nu iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, èpè ò ní jà yín. Bàbá mi àti Ọlọ́run mi, ẹlòmíì òṣìṣẹ́ ó kù díẹ̀ báyìí kó parí kó fọwọ́ gba ẹ̀tọ́ ẹ̀ ní ikú lòun dé, ó sì mú lọ. Mo gbàdúrà fún àwọn wọ̀nyí lórúkọ Jésù, èrè iṣẹ́ yín ẹ gbà á. Lórúkọ Jésù, èrè iṣẹ́ yín ẹ gbà á. Mo ti gbàdúrà fún àwọn tó wà ní ipò àṣẹ àti ẹ̀dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ fún tí gómìnà ṣe. Déédéé bá kàn ń yìn wọ́n lásán. Ohun tó ní ẹ̀rí ni.
Ìjọba àpapọ̀ ní 70,000 ìní kí wọ́n máa san fún àwọn òṣìṣẹ́. Ìjọba ti Ọ̀yọ́ ní 80,000 ló wọ́n máa san. Wọ́n fi 10,000 lé títí ìjọba àpapọ̀. Àti àwa gẹ́tì ìjọba àpapọ̀ lọ́nu. A dúpẹ́ fún aláàánú gómìnà, Olúwa gba ọpẹ́ wa. Mo gbàdúrà nígbà tẹ́ ẹ bá ń gbowó náà kò ní í jáṣe ajáde àpò. Gbogbo èyí ò rí tẹ́ ẹ fi ṣe. Mo sì gbàdúrà fún gómìnà náà tó ṣe lé lórúkọ Jésù, ẹ̀san rere Olúwa fi san wọ́n, fi san àrọ́mọdọ́mọ wọn. Mo gbàdúrà bàbá fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí ní orúkọ Jésù, tẹ̀rín tẹ̀yẹ lẹ́ẹ̀fi fàdàgbà iṣẹ́ ìjọba lélẹ̀. Gbogbo èèyàn bá yín jó, aráyé bá yín yọ̀. Ẹ̀yin tó ti yẹ fún ìgbéga tí àwọn ìgbóòrì yẹn lójú kan náà bí àga onísọ̀nà àwọn onígbàjámọ̀. Mo gbàdúrà látàkókò ìlọ ìgbéga kó dé bá yín. Kí iṣẹ́ yín ó gbé sókè. Ẹ ní ṣiṣẹ́ lásán, ẹ ní bímọ fún wàhálà. Lórúkọ Jésù Kristi, ara ó tù yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni forúkọ Olúwa. Olúwa, dúpẹ́ pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you very much. More anointing in Jesus' name. Moving on, we are going to the prayer for traditional rulers and all local government workers in Oyo State to be done by Most Reverend Joseph Akinfenwa of Anglican Archbishop of Ibadan, Emeritus and Bishop of Ibadan.
Bàbá wa Most Reverend Joseph O. Akínfẹ́nwá.